Dalla kai Alu ku daina zuwa.
Kai, gafara.
Can, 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 can. Baya za ku. Mustapha, Allah baya za ku je inda Haruna yake. Baya kun fi gani.
Yanzu ni ban da budurwa, har wani jiki nake yi.
The dance of hippopotamus is a Balenciaga. Oya, DJ 430, you are ready to turn up the 430. Oya, play make I share my music jare. I be the big
Níbí bá ẹ fẹ́ jókòó ni o ṣá mọ̀, Yagi Level ló ń fọ́. Right about now, you guys are listening to DJ 430. Ẹ̀rẹ̀ máa turn up the 430, àgbà ẹ̀ ṣá mọ̀. DJ YK múlẹ̀.
Aládùúgbò tuntun ti dé o. Zazu, ó pọ̀ létí, ó yẹ kẹ́ ti máa gbọ́. Portable, Bado, gbẹ̀mí tàbáyé.
Bado snake, pepper snake, many many wey dey one leg. Rẹpẹtẹ, unruly, Badoli, hip hop gbé mi débẹ̀. Bàbẹ̀jẹ̀, Asarali hip hop, no folks cannot keep up. Bitch, I'm going non-stop. Zazu, Shi, Aka, Ika, Tẹ̀sójú, tẹ̀sójú bí tálákà. Ìgbà, ẹ̀jẹ̀ lójú bí tàbáchà. Lójú pa, lójú pa, má rẹ́rìn, kálá, dájú. Wúwẹ́kà, Zazu, Ọkọ̀tà,
Ina wucewa ko
Zazu, Ọkọ̀tà,
Arna, arna. Eh da matan banza ku arna.